مدير نور البيان هلا شيخنا ذا اللسان
الله
ناشر العلم يا الله ممدنا بالبيان يا الله داعي الخير يا الله منير كل المكان الله يا مرشد الجيل يا الله محب سبع المثاني الله طويلا عمره آمين
ربنا
من أواني آمين
ربنا
ربنا آمين
يسير له
في زمان آمين.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí Ọlọ́run.
الله.
Ẹgbọ́n Ọlọ́run tóbi dáadáa.
الله أكبر.
A tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣà bá bùkún kẹ́ wọn.
آمين.
Àwọn tí wọ́n ṣẹ́kù láyé lónìí, Ọlọ́run má ṣà bá ṣàlékún dáadáa wọn. Gbogbo ojú tí wò wá àti etí tí Ọlọ́run bá kádàrá kó máa gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run má ṣà ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa.
إن شاء الله.
Akíra wa kú ọlá Jímọ̀ tòní, kọ́lọ́run má ṣà jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé àti láàyè wa.
آمين.
Gẹ́gẹ́ bí tírà wa nínú Al-Hadahiku Al-Mulhiya tí a ti ń bá bọ̀ wá.
الملهية
Mo rò pé lẹ́yìn ní episode 7 tí a fẹ́ ṣe ní òwúrọ̀ tòní. Bayna al-mudiri wal muwassaf, between the boss and the employee. Láàrin ọ̀gá àtọmọṣẹ́. Ọ̀gá ń béèrè ọ̀rọ̀ tá a mọ̀ sí alimudir, ọmọṣẹ́ sì ń fún lésì tá a mọ̀ sí òṣìṣẹ́, èsì ọ̀rọ̀ mudir tí ń bi ọmọṣẹ́ rẹ̀.
بين المدير والموظف.
Aywa.
المدير.
Al-kalimatu al-muwassaf hadhihi min al-wasifa. Min al
من الوظيفة.
Mi wasafa yuwazifu taw Muwazif muwazzaf.
وظيفة. موظف.
Ẹni tá a employ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ pé kó máa wá bá wa ṣiṣẹ́, muwassaf nìyẹn.
أترى ذلك الحمار هناك؟
Ọ̀rọ̀ yìí a máa mú ẹ̀kọ́ ń bẹ̀, ó lè dàbí ẹni tó ó lè dàbí pọ̀rọ̀ náà fẹ́ fọ́nì, àmọ́ ẹ̀kọ́ wà ń bẹ̀, òye dẹ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ìlú tá a wà yìí, gẹ́gẹ́ bí n ti ń ṣẹlẹ̀ sí gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ nílùú tá a wà yìí. Alimudir ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ wá pé
أترى ذلك الحمار هناك؟
Mudiru ń bi òṣìṣẹ́ rẹ̀ pé àtàrà
ذلك الحمار
alihimar kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àtàrà zalikal ǹjẹ́ orí kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà lọ́kàn ni?
حمارا هناك.
Ǹjẹ́ orí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń bẹ lọ́kànkàn ni?
الموظف.
Òṣìṣẹ́ ń sọ fún pé
نعم ما به.
òṣìṣẹ́ yìí wá ń fún mùdírù lésì ọ̀rọ̀ pé nam, bẹ́ẹ̀ ni mo rí, má bì í, kí ló ṣe? Tí n bá ní mọ̀ bíkà, kí ló ṣe ọ́, kí ló kọlù ọ́? Nígbà tá a béèrè pé mọ́ bàálùkà, má bì í, kí ló ṣe?
المدير.
Mùdírù bá ń pé
اذهب إليه واجعله يضحك.
Izhabu ilayhi, mo fẹ́ kó lọ lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ nì, Wàjà àlì òyẹ́dẹ́.
واجعله يضحك.
Mo fẹ́ kọ́ pálẹ̀rì. Lọ bá kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn kó dẹ̀ sọ nǹkan tí ó fi rẹ́rìn. Òwe ni o.
أعطيك الزيادة في راتبك.
Tó bá lè ṣe bẹ́ẹ̀, òtí ka sí àdáta.
في راتبك.
Ìfi owó kún owó oṣù rẹ̀. Rọ́ọ̀tìb òun ni sálárì. Wọ́n ní òtí ka sí àdáta.
في راتبك.
Ìbọ̀ fi owó kún owó oṣù rẹ̀ tó bá lè lọ lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn tó sì ṣe nǹkan kan tí ó sì rẹ́rìn.
ذهب الموظف وأضحك الحمار.
Òṣìṣẹ́ yìí bá lọ bá kẹ́tẹ́kẹ́tẹ́ lóòótọ́ wà á di akẹ́lì ìmára. Ó sì pa á lẹ́rìn lóòótọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ sì rẹ́rìn. Òwe nípa òwe ni o. Lọ́wọ́ mi kẹ́tẹ́kẹ́tẹ́ ẹranko ni. Táwa sì gbà pé àwọn ẹranko ń kọ́ Ọlọ́run ò fi làákà ìròyìn ẹranko. Àmọ́ ní tí ń bá bọ̀.
المدير.
Mùdírù bá tún pé.
الآن.
Nísìnyí báyìí.
اذهب إليه واجعله يبكي.
Ó ti pálẹ̀rìn arípó rẹ́rìn. Yíṣẹ́ Abu ilé yìí tún wá lọ lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ ìwájà àlì òye ẹ̀bùkì wá pa á lẹ́kún. Jẹ́ ó sunkún.
ذهب الموظف للحمار وأبكى.
Òṣìṣẹ́ yìí tún lọ lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ wá àbùká, ó pa kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́kún, kẹ́tẹ́kẹ́tẹ́ sì sunkún.
المدير.
Mùdírù bá tún pé.
آخر طلب.
Ó wá mọ nǹkan yòókù, nǹkan ẹyọ kan tó kù tí mo fẹ́ kó o ṣe.
دعه يهرب.
Mo fẹ́ kó o lọ bá kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn kó o ṣe nǹkan tí ó fi sá lọ. Tí ẹ pé tó bá gbọ̀n nǹkan náà báyìí dé yóò sá lọ, kò ní dúró.
نقض الموظف.
Wọ́n sọ́fù yìí bá tún tẹ̀lé ọ̀rọ̀ tí Mùdírù ń sọ yìí.
وهرب الحمار.
Ó dọ́dọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ dé, kẹ́tẹ́kẹ́tẹ́ bá ferege ọ̀rọ̀ balẹ̀ ẹ́.
حمار.
Kẹ́tẹ́kẹ́tẹ́ bá sá lọ.
المدير.
Mùdírù bá ń pé.
سأمنحك إجازة وقوفها.
Ijazatan wà fawqa asiyadatun.
سأمنحك إجازة وفوقها زيادة راتب.
Àà ń padà fún ọ ní ìjáza. Yáà, ń ṣe dáadáa fún ẹ, ń ṣoore fún ọ, ń fún ọ pé ń promote rẹ. Wà fawqa yóò tún máa wá bẹ lórí promotion tí ń bá fún ẹ yẹn o.
وفوقها زيادة راتب.
Àlékún owó oṣù, àlékún ó tún bá owó oṣù rẹ, sálárì rẹ ó tún pọ̀ ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
بعد أن تخبرني كيف فعلت ذلك.
Àmọ́ kí n tó lè fowó kówó oṣù rẹ, kí n tó lè ṣàgbéga fún ọ, lẹ́yìn tó o bá fún mi nírò, báwo lo ti ṣe lákọ̀ọ́kọ́ tí kẹ́tẹ́kẹ́tẹ́ fi rẹ́rìn? Báwo lo ti ṣe lẹ́lẹ́kejì tí kẹ́tẹ́kẹ́tẹ́ fi sunkún? Kí wá lo ṣe fún lẹ́lẹ́kẹta tí kẹ́tẹ́kẹ́tẹ́ ò dúró tó ferege?
الموظف.
Òṣìṣẹ́ yìí bá ń fún Mùdírù lésì pé.
أول مرة.
Àkọ́kọ́ tó ní kí n lọ lè pa kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́rìn.
قلت للحمار.
Ní tí mo sọ fún kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ni pé.
أنني أعمل موظفا.
Ó ní èmi tó ń wò yìí, wọ́n mọ̀ ti gbà mí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tí ó mọ̀ ṣiṣẹ́ ní kọ́ńpìnì kan.
فضحك علي.
Á inú kẹ́tẹ́kẹ́tẹ́ dùn, ó rẹ́rìn. Gẹ́gẹ́ bí gbogbo èèyàn láyé tá wà yìí, tó o bá kàwé tán, tó sẹ́ẹ̀fù tán, tó bá kọ́kọ́ gbà ẹ́ síṣẹ́, tó sọ fún ẹbí, fámìlì lọ́tùn lósì pé ẹ bá mi dúpẹ́ o, wọ́n ti gbà mí síṣẹ́, wọ́n ní kí n máa wá ṣiṣẹ́, inú kó wá dùn, yóò rẹ́rìn pé congratulation, wọ́n ti gbà ẹ́ síṣẹ́ gẹ́gẹ́ bọ́n ti máa ń gbà yẹn síṣẹ́. Ẹ̀rín àkọ́kọ́ tí kẹ́tẹ́kẹ́tẹ́ rí òun ni pé òun fún nírò dùnú pé òun ti ríṣẹ́.
المرة الثانية.
Nígbà tó tún wá ní kí n lọ lè palẹ́kún, kí ló mú kẹ́tẹ́kẹ́tẹ́ sunkún?
قلت له.
Èyí tí mo sọ fún tó fi bú sẹ́kún.
أنت راتبي في الشهر.
Anna rọ́ọ̀tì bí.
أن راتبي في الشهر 100 دولار.
Ó níjọ́ tí mo sọ fún kẹ́tẹ́kẹ́tẹ́ pé mo ríṣẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ bú sẹ́rìn. Àmọ́ ọjọ́ tí mo wá sọ iye tí mò ń gbà lóṣù, kẹ́tẹ́kẹ́tẹ́ bú sẹ́kún. Níjọ́ tí mo ní ẹ̀ ìtàn máa ń fún mi lóṣù ò mọ̀ tó nǹkan. Ẹkún pa kẹ́tẹ́kẹ́tẹ́ pé ah, mélòó mélòó àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lónìí tó yẹ sí pé iṣẹ́ tí wọ́n ń ṣe ó ju sálárì wọn lọ.
Èyí tó sì dá ni kí salary pọ̀ ju iṣẹ́ lọ, àmọ́ ń lu tá a wà yìí, iṣẹ́ pọ̀ ju salary lọ. Kẹ́lòmíì tó ṣiṣẹ́ kó tó gba èló ló kéré jù tí wọ́n fún wọn?
30,000.
Ẹ́ 30,000, ká sọ pé 30,000. Kẹ́lòmíì tó gba 30,000 lóṣù, ó ti lo ìdajì àlàáfíà ẹ̀ ṣiṣẹ́ 30,000 yẹn. Ọ̀tọ̀ tí ẹni gbèsè yóò tún jẹ gbèsè kọjá Salary kan lẹ́lòmíì ń gbà, gbogbo salary tẹ́lòmíì ti ń gbà tó ti dáyé, gbèsè níbi ń san o.
30,000. Mọ́tò gan tó.
Owó mọ́tò gan ò tó, ìdẹ̀ ń lọ, ìdẹ̀ ń bọ̀, wọ́n tún wá fi ṣàìsùn mọ́júmọ́. Èló ni wọ́n ń gbà? Bí èèyàn bá ríṣẹ́ lákọ̀ọ́kọ́, inú wọn mọ̀ dùn pé oríṣẹ́. Ẹ lọ bí gbogbo àwọn tí wọ́n ń gbà wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́, ṣé gbogbo wọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn bọ́ ti fẹ́ ní, àbí wọ́n gbà fọlọ́run pé ká mọ̀ rí mi lọ? Tẹ́ bá gbọ́ yẹn tẹ́lòmíì ń gbà, pàápàá jùlọ àwọn schools kan wà náà máa gba àwọn tíṣà, wọ́n fẹ́ kọ́ ọmọ pa, wọn sì gbọ́dọ̀ jókòó. Tóṣù bá parí, kò tún ní rówó gidi gbà. Ń já sí pé ọ̀rọ̀ yìí ń pani lẹ́rìn, ń pani lẹ́kún. Ẹ̀rín àkọ́kọ́, àbáyàn dunnú póríṣẹ́. Níjọ́ tá a bá mọ tó kàn níbi iṣẹ́ yẹn, á sì mọ bá a sunkún pé adúrú wàhálà tó ń ṣe, ṣé ń tọ́ ń gbà ní.
أن راتبي في الشهر $100.
Ìdí mo ń gbà lóṣù ò mọ̀ ju $100 lọ.
فبكى علي.
Ó sì níyàwó, ó sì lọ́mọ, yóò sanwó lé, yóò sanwó ná, yóò sanwó gbogbo nǹkan. Ẹ wá wo company títí ń ṣiṣẹ́ yìí, company tó ní owó tí wọ́n lè tán lè sanwó gidi ni o. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn olórí company lónìí, wọn kì í fẹ́ kí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn kí wọ́n ṣàṣeyọrí. Afẹ́ àjẹ mọ́fì ayó ni wọ́n. Afẹ́ kájẹ mọ́fì ayó. Lọ́pọ̀lọpọ̀ náà fi ń dá ọgbọ́n kọ́gbọ́n. Ẹ wá láwọn kan ń yí mítà, wọ́n ń yí ilé epo. Ẹ sọ pé ẹ fẹ́ ra epo 10 litre, wọ́n ta 5 litre, wọ́n fi 5 litre ó kù ṣàtẹ́gùn. Nígbà tí wọ́n fún wọn tó wọn. Ẹ wà àwọn ọlọ́pàá tó wà lórí títì inú oòrùn, èló ni wọ́n ń gbà lóṣù? Ẹ wá ní kọ́lọ́pàá tí táyọ̀ fi parẹ́, wọ́n mọ̀ gbẹ̀gún jẹ ni. Torí tí wọ́n ń gbà yẹn náà ká family wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ Nàìjíríà lónìí pé tọ̀ aṣákàwé, a lọ yunifásitì, tí wọ́n wá kọ́ ṣakọ pé owó tẹ́lẹ̀ fún mi yẹn kéré, mi ò lè bá yín ṣiṣẹ́. Tó bá padà, tébi bá pa fún rẹ̀ nílò pé tọ̀ ẹ máa ṣe. Tébi bá pa, iṣẹ́ tó kọ́lẹ̀ pé òun ò ṣe yẹn, yóò padà lọ fún rẹ̀. Wọ́n á tà ìgbà tó tẹ̀ ọkọ̀ wà yẹn, ara fẹ́ fún ẹ́ 30, àmọ́ ńgbà yẹn tó lóò ṣe, nísìnyí bá mọ̀ pé ó fẹ́ ṣe 25, tó bá tún pẹ́ ẹni màá ṣe, màá ṣe.
فبكى علي.
Ẹlòmíì ṣiṣẹ́ tó wọ́ọ̀tì kan máa san 150,000 fún wọ́n, dẹ̀ ń san 15,000 fẹ́lòmíì. A wá wò pé ṣé màá kàn wá jókòó lẹ̀ lásán ni? Ó ní n tó pa kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́kùn, ẹranko pítí òun pé ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́ bí ẹni máa kú, ẹ̀ẹ́dẹ̀ rówó gidi mbẹ̀. Ó ní tó mú kẹ́tẹ́kẹ́tẹ́ bú sẹ́kún nìyẹn o.
والمرة الثالثة.
Ẹ wá rí ẹlẹ́kẹta yín tó mú kẹ́tẹ́kẹ́tẹ́ sá lọ, tó ní pé tí n bá lè ṣe tí ó fi sá lọ.
قلت له.
Ó ní ẹ̀gbọ́n tí mo sọ fún kẹ́tẹ́kẹ́tẹ́ tó fi ferege ni pé.
ما رأيك لو تتوظف بدلا مني؟
Ìwọ kẹ́tẹ́kẹ́tẹ́, kí ló rí sí i tí wọn náà bá tiẹ̀ wá sí company tí mo wà yìí, kó náà máa wá ṣiṣẹ́ tèmi náà ń ṣe yìí?
فهرب.
Kẹ́tẹ́kẹ́tẹ́ bá ṣe kí ni? Ọjà pa pé Ọlọ́run má jẹ́ ríru tiẹ̀. Mélòó mélòó wọ ẹlòmíì wà, ẹlòmíì ṣiṣẹ́ company kan, ìkàn dé táì lọ́bẹ̀ lásán ni o, ìkàn tó ń fokùn mọ́ra rẹ̀ lọ́rùn lásán ni. Tí wọ́n bá wò pé lágbájá ṣiṣẹ́ ní báǹkì, tó bá gbọ́ iye tó ń gbà àti wàhálà tó ṣe, tó bá pẹ́ síbẹ̀, wàhálà ò ṣe. Ó bá ilẹ̀ wa yìí rí, iṣẹ́ pọ̀ ju salary lọ, wàhálà pọ̀ ju ntẹ́lómi ń gbà lọ. Síbẹ̀síbẹ̀, wọ́n ó tún jẹ wọ́n lówó yẹn, wọ́n ní fún wọn o. Wọ́n ní ṣe kí ni?
Wọ́n ní fún wọn.
Alẹ́ ni tí wọ́n ń jẹ lówó oṣù 5, oṣù 7, tó bá tún wá bi ọ̀gá rẹ̀ léèrè pé ẹ sà, ẹ fún wa lówó, you are sacked, you are fired. Ó láyà, ó ń bí mi lọ́wọ́ pé kíní kan, kí ló mean? Ẹ lọ kọ sack letter ẹ̀. Yóò tún máa wá bẹ̀bẹ̀. Condition lùtà wà yìí nìyẹn. Wọ́n fún ọyá mú kan sí ká máa lọ. Lọ sí asọ́fọ̀ atu asalisata ashirata, page 13.
Fámìnì haza.
فمن هذا أضحك.
Ẹ mọ gbọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o.
بات رجل
Dákun jẹ́ kọ́kọ́ bí ọ́. Tí èèyàn bá fẹ́ ṣubú, tí èèyàn máa ń ṣubú látòkè wá, bí èèyàn máa ń ṣubú látilẹ̀ lọ sókè? Àtòkè ni yóò ti jábọ́ wálẹ̀. Tí èèyàn jèrè jábọ́ látilẹ̀ lókè. Ẹ́ gbọ́ gbọ́ gbọ́.
بات رجل في دار قوم.
Arákùnrin kan ó bá rẹ̀ nínú ilé àwọn èèyàn kan.
فانتبه صاحب الدار بالليل.
Arákùnrin yìí nígbà tó dé inú ilé onílé, fàǹtàbà aṣọ ibùdáàrí.
بالليل.
Ẹni tó nílé ó bá tají lóru.
فسمع ضحك الرجل في الغرفة.
Ó bá gbọ́ tí arákùnrin kan rẹ́rìn inú yàrá lókè. Ìwọ tó yẹ pé wọ́n nìkan ló wà, ó wá jí, ó wá gbọ́ pé nìkan rẹ́rìn inú yàrá rẹ lókè.
فصاح به.
Onílé bá pariwo pé tání ìwọ tání.
يا فلان.
Ọba níbẹ̀ ọba kan yá fúlànù, ará abo ni ọ́, báwo ló ti débí?
قال لبيك.
Arákùnrin bá ní mò ń dá yín lóhùn.
قال كنت في الدار.
Èmi náà wà nù yàrá tẹ wà lókè yá yín náà ni.
فما الذي رقاك إلى الغرفة؟
Ẹ wá wò pé a gbogbo géètì ìsàlẹ̀ láti tilẹ̀kùn má lẹ̀ sí rọ̀ kọ́ọ̀ka ilẹ̀ lùgọ̀rọ̀fà.
قال
Báwo ló ṣe dókè? Kí ló gbé ọ dókè yìí?
قال قد تدخرجت.
Ó ní mo ṣubú síbẹ̀ ni.
قال قد تدخرجت.
Kọ́lá. Ó ní ṣe ni mo yí bọ́ sókè.
قال الناس يتدخرجون من فوق إلى الأسفل.
Onílé bá ń sọ pé Anáṣọ àwọn èèyàn tèmi mọ̀.
يتدخرجون من فوق إلى أسفل.
Tí wọ́n bá ṣubú tí wọ́n yí bọ́, wọ́n yí bọ́ látòkè wálẹ̀ ni. Báwo ni wọ́n ṣe wá tún ṣubú látilẹ̀ lóòkè?
فكيف تدخرجت أنت إلى فوق؟
Báwo ni wọ́n ṣe yí bọ́ sókè tó yí bọ́ sílẹ̀?
قال فمن هذا أضحك.
Ó ní in tó ń pa mí lẹ́rìn tèmi náà fi ń rẹ́rìn nìyẹn. Tẹ́ fi gbọ́ òmí pé mo rẹ́rìn. Nígbà tẹ́ ní mo rẹ́rìn, in tó ń pa mí lẹ́rìn ni pé òun gangan òun para òun lẹ́rìn pé òun ṣubú sókè, òun ò ṣubú sí ilẹ̀.
Ya Rabbi àgbègbè á. Ẹ̀mí gígùn fún ní fàájì sí. Àlàáfíà fún ní májèsí. Àmín. Àrísìkì fún ní májèsí. Ọlá tó pọ̀ fún ní májèsí. Alátàwọ̀ ìlànà wà ó. Àmín. Wàfàṣà min hawani àmín. Rabbana, Rabbana, àmín.
يسر له
Zamani àmín.